Several thousands of years before humanity. One of the world of divinity is Aje, in which in Ife it has been from time immemorial before creation of humanity. It has been like that in terms of celebration of wealth. But to the glory of God, a particular race actually discovered it first. And the truth be told, the race that first discovered prosperity and wealth, and they really nurtured it, are the Igbo race. The Igbos first discovered it through their ancestral background, the lineage of Obatala, discovered the prosperity and wealth in terms of the divinity world. And that's the reason why today the race of Igbo people, they're very, very particular and they have very good expertise when it comes to commerce. They are very distinct all over the world. There is no place in the world that you will go that you won't find an Igbo man. And the same goes with the Jews. There is this mistake that the world usually make. They make this mistake that the Igbos came from the Jews. No, it is the other way around. The truth be told, the first human race that existed was the Igbos before the Jews. And we were all living together at the center of tropical rainforest, which is the heart of the whole thing, the land of expansion. We were all living together as one big happy family before they started moving clockwise. They started moving towards the eastern part of the world, where they started settling. So the race of the Jews and the Igbos are very similar, but the Igbos are way older than the Jews. They are both commercially driven, they are both enterprise in nature, they are both driven by wealth, because that is their ancestral belief. That's the race they belong to. In Nigerian economy today and the entire black race, if you don't give honor to the Igbos in terms of commerce and trade, you are just deceiving yourself. So the truth be told, let us go back to our history, where we all came from. Ideally, the Igbos are supposed to join us to celebrate this festival because it belongs to them and the entire human race and the Yoruba race. We are just the custodian because at some point we were all living together here. So let us realize what connects us. What connects us is more important than what brings us, that separates us. This is one of the major things that connects us together. So I want to use this medium of this festival to reach out to them, for them to dig out more fact about their history, the main scholars in Igbo land, to fact find their roots and ascertain the fact that we were all living together as one big happy family. And Igbos, they don't joke with kola nuts. And we use kola nuts to appease the spirit of Aje.
It is well established that Ndi Igbo were in Ile-Ife long before the Yorubas arrived there. Established. And the authorities that I'm quoting are more Yoruba than anybody else. Ndi Igbo were there and dominated Ile-Ife. Today, there's still a village in Ile-Ife, which is the remnants of the Igbos who didn't migrate away.
Wàhálà míì tún lélẹ́yìí o. Àwọn Ibo láwọn làwọn nílé Ifẹ̀, pé Ọọ̀ni Ògúnwùsì ló sọ bẹ́ẹ̀ fáwọn. Àfi kí á bẹ Ọlọ́run kó bá wa tú àṣírí ohun gbogbo tó bá ń ṣẹlẹ̀. Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àwọn ìdí kan wà níbẹ̀, torí bí kò bá nídìí, ẹ̀ṣẹ̀ kì í déédéé ṣẹ́. Bí ẹ bá rí orí ejò tútù níbìkan, irú ẹ̀ ti bọ́ sọnù síbìkan ni o. Àwọn wàhálà oríṣiríṣi tó wá ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí, àfi kí àwọn ọlọ́gbọ́n àti àgbààgbà Yorùbá yẹ ìdí ẹ̀ wò gan. Tí àwọn Fúlàní ọ̀tọ̀, tìjọba àpapọ̀ Nàìjíríà ọ̀tọ̀, tí Yorùbá sí Yorùbá gan ọ̀tọ̀.
Àmọ́ ní báyìí, titun tí a tún kò sí tí a kò sí lè sọ pàtó ìgbà tí ọ̀rọ̀ náà yóò parí ní ti àwọn Ìgbò. Àwọn Ìgbò kan náà, àwọn èèyàn wa tí wọ́n wà ní Biafra níjọ́sí, àwọn èèyàn náà ti tún dìde báyìí. Wọ́n ní àwọn làwọn ní Ilé Ifẹ̀ o. Kì í ṣe pé wọ́n ń fẹnu sọ lásán. Ṣé tó bá jẹ́ wọ́n ń fẹnu sọ lásán ni, ohun tí àbá máa wí ni pé igbe lẹ́nu fẹ́ńdọ̀ wọn tàbí pé kòkòrò jẹyínjẹyín ló ń yọ wọ́n lẹ́nu. Àmọ́ wọn kò fẹnu lásán sọ ọ́. Wọ́n ti gbé àwọn ìwé tuntun jáde, àwọn ìwé tí àwọn ọmọ wọn yóò máa kà nílé ìwé. Ohun tí wọ́n sì kọ sínú àwọn ìwé náà ni pé àwọn Ìgbò làwọn ní Ilé Ifẹ̀, bẹ́ẹ̀ ni ibẹ̀ làwọn wà tí àwọn ń gbé. Odùduwà ló dé tó lé àwọn jáde. Àwọn èèyàn náà ń sọ kiri báyìí pé ohun tó dájú ni pé Ilé Ifẹ̀ tí Yorùbá jókòó sí yẹn, tí wọ́n ń pè ní orírun àwọn, àwọn Ìgbò làwọn ní o. Bó bá jẹ́ àwọn aláìmọ̀ kankan ló ń sọ bẹ́ẹ̀, kò sẹ́ni tí yóò wá apá ọ̀dọ̀ wọn. Àmọ́ àwọn tí wọ́n mọ̀wé ló ń sọ, àwọn pòfẹ́sọ̀, àwọn ọba àti àwọn ìjòyè wọn nílẹ̀ Ìgbò. Paríparí ẹ̀ ni pé wọ́n ń ṣe àwọn ìwé táwọn ọmọ ń kà nílé ìwé jáde. Ìtàn tí wọ́n sì ń sọ síbẹ̀ fáwọn ọmọ náà ni pé Ìgbò ló ní Ilé Ifẹ̀, lára ìlú àwọn ni. Àwọn kan nínú wọn sọ pé kì í ṣe Ilé Ifẹ̀ yẹn ní orírun tàwọn o, àwọn ti ilẹ̀ Ìgbò lọ láti lọ dá a sílẹ̀ ni. Àwọn làwọn dá Ifẹ̀ sílẹ̀. Nígbà tí àwọn sì dá a sílẹ̀ làwọn ń ṣe ayé àwọn níbẹ̀, tí àwọn kan nínú àwọn sì fi ibẹ̀ ṣe ilé tí wọ́n ń gbé, kó tó wá di pé Odùduwà àtàwọn èèyàn ẹ̀ dé tí wọ́n bá àwọn jagun tí wọ́n sì lé àwọn jáde. Wọ́n láwọn gangan làwọn ń jẹ́ Ọbàtálá o, pé Ndínàlà lórúkọ òòṣà náà. Àwọn Yorùbá ló yí orúkọ yẹn padà sí Ọbàtálá nítorí wọn kò mọ̀ ọ́ pè. Bí a ti ń wí yìí, ìwé méjì ti jáde o. Nínú ìwé tiwọn, Standard History Studies for JSS 1 to 3, Tony Duru àti Ijeoma Duru kọ síbẹ̀ pé àwọn Ìgbò ló kọ́kọ́ wà ní Ilé Ifẹ̀, àwọn ni wọ́n ní ibẹ̀ kí Odùduwà tó dé. Èyí tó burú ni pé ìjọba àpapọ̀ ti fọwọ́ sí ìwé náà pé kí wọ́n máa lò ó ní àwọn iléèwé girama lọ́dún 3 àkọ́kọ́. Ìwé kejì ní The Igbo People History and Worldview. Àwọn méjì náà ni wọ́n kọ eléyìí náà, Dance Eze àti Chinedu Oshinanta. Àwọn náà kọ sínú ìwé tiwọn náà pé ètò ọba jíjẹ àti ọ̀làjú àwọn Yorùbá lára àṣà àwọn Ìgbò ní Ilé Ifẹ̀ ni. Àwọn ìwé méjèèjì wà níta láti fọ́n ìtàn burúkú yìí jáde láàrin àwọn ọmọdé àti àwọn àgbàlagbà ilẹ̀ Ìgbò, ohun tí yóò sì padà wá ṣe àkóbá ńlá fún Yorùbá lọ́jọ́ iwájú, tí yóò sì di ìjà rẹpẹtẹ fún gbogbo wa ni. Àmọ́ níbo ni rádaràda yìí ti bẹ̀rẹ̀? Níbo ni ìtàn yìí ti jáde? Àwọn wo ló sì wà nídìí ẹ̀? Ọ̀rọ̀ tí Ọọ̀ni Ilé Ifẹ̀ sọ làwọn Ìgbò náà dì mú. Wọ́n gba ọ̀rọ̀ náà sódì ní tiwọn. Ohun tó dá wàhálà yìí sílẹ̀ nìyẹn o. Àmọ́ bóyá ọ̀rọ̀ náà ti wà nínú àwọn Ìgbò kan tẹ́lẹ̀ ní o, tàbí wọ́n ti ń rò ó bẹ́ẹ̀, kò sẹ́nìkan tó sọ ọ̀rọ̀ náà síta rí láti àdúgbò wọn. Kò sì sẹ́ni tó mú ọ̀rọ̀ náà sínú ìwé ìtàn kankan rí. Ní gbogbo ìwé ìtàn Yorùbá pátá, láti orí The History of Yorùbá tí wọ́n ti kọ láti ọdún 1897, kò sí ìtàn kan tó sọ Yorùbá papọ̀ mọ́ Ìgbò rí. Bẹ́ẹ̀ ni gbogbo ìwé ìtàn tí àwọn náà ń kọ, wọn kò sọ pé kinní kan wà tó pa Yorùbá pọ̀ mọ́ Ìgbò. Kálukú kò tilẹ̀ rí ibì kankan tí a fi jọ ara wa tàbí tí a fi kan ara wa. Àmọ́ lọ́jọ́ Ajé Monday, ọjọ́ 25 oṣù kejì ọdún 2019, lásìkò tí Ọọ̀ni Ẹniìtàn Adéyẹyè Ògúnwùsì ṣẹ̀ṣẹ̀ lé ní ọdún 3 lórí ìtẹ́ àwọn bàbá rẹ̀, kábíyèsí náà ṣe ọdún Ajé, ọ̀kan nínú àwọn ọdún tí wọ́n máa ń ṣe ní Ilé Ifẹ̀ láti ayébáyé ni. Lọ́jọ́ ọdún yìí ní Ọọ̀ni ju ìtàn kan lulẹ̀, ìtàn náà tí kò sí Yorùbá tó gbọ́ rí tàbí kíyèsí rí. Ìtàn náà ló di ohun tí à ń bá yí láti ìgbà náà wá, tí a kò sì tí ì lè sọ pé ibi báyìí ni kinní náà yóò padà parí sí. Níbi tí Ọọ̀ni ti ń ṣe ọdún Ajé lọ́dún náà ló ti sọ pé ọdún tí àwọn ń ṣe yìí, ọjà Ùgbòmẹkùn nílé Ifẹ̀ ní ọdún náà ti bẹ̀rẹ̀, àti pé ipa tí àwọn Ìgbò kó láti dá ọjà náà sílẹ̀ kì í ṣe kékeré. Kábíyèsí tẹ̀síwájú báyìí pé ṣe é rí i, nígbà àtijọ́ àwọn Ìgbò tẹ́ ẹ rí yẹn, ara wa nílé Ifẹ̀ níbí ni wọ́n, agbègbè Òmìrìn ládùúgbò tiwọn níbí o.
Ẹbí kan náà ni wá kí àwọn tó lọ sí ilẹ̀ Ìgbò lọ́hùn. Níbí yìí ni wọ́n ti lọ, tí wọ́n lọ tẹ̀dó síbẹ̀ yẹn, tí àwọn kan nínú wọn tún kúrò, tí wọ́n lọ dá ibi tí à ń pè ní Júù tàwọn ọmọ Ísírẹ́lì sílẹ̀. Béèyàn bá ti rí àwọn Ìgbò, á rí bí wọ́n ti jọra pẹ̀lú àwọn ọmọ Júù. Àmọ́ kì í ṣe pé kí wọ́n máa ní Júù làwọn ti wá o, pé ọmọ Ísírẹ́lì làwọn. Rárá, Ilé Ifẹ̀ níbí ni wọ́n ti lọ, tí apá kan nínú wọn lọ dá ẹ̀yà Júù sílẹ̀. Lójú àwọn èèyàn ńláńlá ní ilẹ̀ Yorùbá àti ní Nàìjíríà ni Ọọ̀ni ti sọ eléyìí, ìyẹn lójú gbogbo àwọn tó wá bá aṣọdún, tó sì ní kò sí ìyàtọ̀ kan láàrin Yorùbá àti Ìgbò, ọmọ ìyá kan náà, ọmọ bàbá kan náà ni wá. Nítòdodo, ìtàn náà yí gbogbo ohun tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀ padà kíákíá ni. Ọ̀rọ̀ náà kò jù báyìí lọ o, àmọ́ níṣe ló dá wàhálà gidi sílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, pàápàá láàrin àwọn ọba Yorùbá yíkáyíká. Bí àwọn míín ti ń sọ ọ́ ní kọ̀rọ̀ làwọn míín ń sọ ọ́ ní gbangba. Ohun tí wọ́n sì ń wí náà ni pé wọn ò mọ ibi tí Ọọ̀ni ti gbé ìtàn tuntun yìí wá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wọ̀nyí bẹ̀rẹ̀ sí lọ bá Aláàfin àtijọ́, Ọba Lámìdí Ọláyíwọlá Adéyẹmí. Wọ́n ń fẹ́ kí Aláàfin sọ sọ́rọ̀ náà, kó sì fún àwọn ní ìtàn, nítorí òun ni wọ́n rí bí àgbàlagbà ọba fún gbogbo wọn. Yàtọ̀ sí ti ọjọ́ orí, òun ti lò tó ọdún 48 nígbà náà nípò ọba, àti pé òun pìtàn lòun fúnra ẹ̀. Ohun tí gbogbo àwọn ọba ṣe ń rọ́rí lọ sọ́dọ̀ ẹ̀ nìyẹn. Àwọn kan nínú àwọn ọba yìí gbà pé Ọọ̀ni dorí ìtàn Yorùbá yìí kodò pátápátá ni, nítorí lóòótọ́ ni Ùgbò wà nílẹ̀ Yorùbá, àmọ́ Ùgbò tó wà kì í ṣe Ìgbò tàbí Ìgbò. Ìgbò ni gbogbo ayé ń pe àwọn èèyàn yìí tẹ́lẹ̀. Kò tí ì pẹ́ rárá tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí tẹ̀ mọ́ àwọn Nàìjíríà létí pé Ìgbò lórúkọ àwọn. Yàtọ̀ sí èyí, ohun méjì ti fi ẹsẹ̀ Ùgbò ti ilẹ̀ Yorùbá múlẹ̀ tí kò sí kinní kan láti ṣe pẹ̀lú àwọn Ìgbò rárá. Àkọ́kọ́ ni ti ẹsẹ̀ Ifá lóríṣiríṣi tó fi ẹsẹ̀ Ùgbò múlẹ̀ pẹ̀lú àwọn èèyàn Yorùbá. Àwọn tí wọ́n ń pè ní Ùgbò tó wà ní Ilé Ifẹ̀ yìí ni wọ́n ń pè ní Ọ̀sán Gangan Ọba Mákin, Kùtùkùtù Ọba Ùgbò. Bẹ́ẹ̀ náà ló wà nínú ẹsẹ̀ Ifá lóríṣiríṣi. Bí àpẹẹrẹ, wọ́n ń ka Ifá kan pé ó dífá fún ikú lọ́jọ́ tí wọ́n ń pa ìyá Akúnígbé lọ́jà Ùgbò mẹ́kùn. Orúkọ gbogbo àwọn ọmọ Ùgbò tí wọ́n jẹ́ àrọ́mọdọ́mọ Bàtálá wà láàrin àwọn Ùgbò ní agbègbè Ìlàjẹ tiwa títí dòní àti ní Ilé Ifẹ̀ pàápàá. Bẹ́ẹ̀ ni ẹ̀yà èdè Yorùbá ni wọ́n sì ń sọ. Kò sẹ́ni tó gbọ́ èdè Ìgbò nínú gbogbo wọn. Yàtọ̀ sí tìyẹn, Yorùbá ló ní ìtàn Mọ́rèmí. Bí àwọn Ùgbò ṣe ń sọ pé ọ̀dàlẹ̀ ni Mọ́rèmí, pé kò sí ọba Ùgbò tó gbọ́dọ̀ fẹ́ ọmọ pupa nítorí Mọ́rèmí yìí, bẹ́ẹ̀ ni àwọn Ifẹ̀ ń rí Mọ́rèmí bí akíkanjú obìnrin tó fi ọmọ ẹ̀ rúbọ nítorí láti lè gba Ifẹ̀ là lọ́wọ́ àwọn Ùgbò tí wọ́n wá yọ wọn lẹ́nu. Bẹ́ẹ̀ nínú ìwé ìtàn Yorùbá tí Bánjí Akíntóyè kọ, ó fi ẹsẹ̀ ẹ̀ múlẹ̀ pé àwọn Ùgbò tí Odùduwà àtàwọn èèyàn ẹ̀ lé kúrò ní Ifẹ̀ náà ni wọ́n sá lọ sínú igbó tí wọ́n wá ń ṣe bí ẹbọra láti wá yọ àwọn ará Ifẹ̀ lẹ́nu kí Mọ́rèmí tó tú àṣírí wọn. Ojú kì í fọ́ kí kòtò ẹ̀ parun. Bí Ìgbò bá ní kinní kan láti ṣe pẹ̀lú Yorùbá, èdè wa kò gbọ́dọ̀ jìnnà síra wa tó bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni àjọṣe wa kò gbọ́dọ̀ pẹ́ lọ títí. Ní Benin, ìpínlẹ̀ Ẹdó, Yorùbá ni wọ́n ń sọ láàfin wọn nítorí pé Ọ̀rànmíyàn ló lọ láti Ifẹ̀ tó lọ bá wọn parí ìjà tó sì dọba wọn. Bẹ́ẹ̀ ni kò sí àríyànjiyàn nínú àwọn ìwé ìtàn gbogbo lórí bí Ọ̀rànmíyàn ṣe lọ sí Ìbíní. Bẹ́ẹ̀ ni àjọṣe ọrọ̀ ajé kò sí láàrin Ilé Ifẹ̀ tàbí ilẹ̀ Yorùbá àti àwọn Ìgbò. Àjọṣe tó wà láàrin Yorùbá àti ẹ̀yà míì, àwọn ará Málì ló bẹ̀rẹ̀, lẹ́yìn náà ló kan àwọn ará ilẹ̀ Haúsá gbogbo. Àmọ́ nítorí pé Ọọ̀ni Ògúnwùsì sọ pé àwọn Ìgbò ló ní ọdún ajé Ifẹ̀ ló fa wàhálà láàrin àwọn lọ́balọ́ba. Àwọn Ìgbò tí wọn kì í rí irú ẹ̀ sójú, kíá ni wọ́n ti ṣèpàdé tí wọ́n sì kéde pé láti ìgbà náà lọ, àwọn náà yóò máa kópa nínú ọdún ajé tí wọ́n bá ń ṣe nílé Ifẹ̀ nítorí ọdún bàbá ńlá àwọn ni. Ọ̀rọ̀ náà sì kó ìdààmú bá àwọn lọ́balọ́ba gbogbo. Ilẹ̀ Yorùbá sì ró gbùdùgbùdù. Nígbà tó di ọjọ́ 4 oṣù karùn-ún ọdún 2019, ìyẹn lẹ́yìn bí oṣù 2 tí Ọọ̀ni sọ̀rọ̀ yìí, Aláàfin Ọ̀yọ́ jáde, Ọba Lámìdí Adéyẹmí. Ọba náà ní òun ti gba oríṣiríṣi ìpè, àwọn èèyàn kò tilẹ̀ jẹ́ kí òun sinmi. Ó fẹ́rẹ̀ má sí ọba Yorùbá kan tí kò tí ì pe òun, àti pé èyí tó sì tilẹ̀ kó òun lọ́kàn sókè ní ti àwọn ọmọ Yorùbá tí wọ́n wà lẹ́yìn odi, tí gbogbo wọn ń béèrè pé kí ló dé tí òun dákẹ́, Pé àwọn fẹ́ gbọ́rọ̀ lẹ́nu òun lórí ọ̀rọ̀ tí Ọọ̀ni Ilé Ifẹ̀ sọ. Ó ní òun ti ṣèpinnu lọ́kàn òun pé òun ò tún ní dá sí ọ̀rọ̀ ọba kan ní ìlú tiẹ̀, àmọ́ èyí tó ṣẹlẹ̀ yìí, ọ̀rọ̀ tó kan gbogbo Yorùbá ni. Ó ní kí òun sọ láti bẹ̀rẹ̀ ní ṣókí. Aláàfin ní kò sí ohunkóhun tó pa Yorùbá àti Ìgbò pọ̀ o. Wọn kì í ṣe ọmọ bàbá kan náà, bẹ́ẹ̀ ni kò sí kinní kan tí wọ́n jọ ń ṣe papọ̀ tàbí tí wọ́n ti jọ ṣe papọ̀ rí níbikíbi. Aláàfin ní kò sí Ìgbò tí inú ẹ̀ yóò dùn pé wọ́n ń pe òun ní ọmọ Ifẹ̀ nígbà tó jẹ́ ọmọ Ísírẹ́lì ni wọ́n ti ń pe ara wọn láti ọjọ́ ìwá. Ìtàn tí àwọn bàbá bàbá wọn sì ti sọ fún wọn nìyẹn. Ó ní kí Ọọ̀ni wá ọ̀nà láti yí ìtàn tó sọ náà padà o, pé ohun tí kò dára fún ọjọ́ ọ̀la Yorùbá ni. Àmọ́ Ọọ̀ni kò yí ìtàn náà padà. Kàkà bẹ́ẹ̀, Ọọ̀ni tún sọ lọ́jọ́ 9 oṣù kẹwàá 2023 pé ẹ̀yìnkùlé òun nínú ààfin òun ní ilé àwọn Ìgbò wà, kì í ṣe Ísírẹ́lì kankan. Nígbà náà ni Olúgbò ti ilẹ̀ Ògbò, Ọba Frederick Akínrúntán, jáde. Ó ní Ògbòmọkùn Akira lórúkọ ọjà náà, nítorí ibi tí wọ́n ń pè nílé Ifẹ̀ lónìí yìí, Ògbòmọkùn ló ń jẹ́. Ìlú àwọn Ògbò ni, kì í ṣe ilẹ̀ Ìgbò rárá. Ó ní ọjà tí wọ́n ń wí yìí, Ọ̀rànfẹ̀ àti Ọ̀sán Gangan Ọba Mákin ni wọ́n dá a sílẹ̀. Bẹ́ẹ̀ àwọn yìí, ọmọ ìyá ọmọ bàbá Olúgbò ni wọ́n, pé kò sí ohun kan tó kan ẹ̀yà Ìgbò nínú ọ̀rọ̀ Yorùbá, àfi kí Ọọ̀ni wá ṣàlàyé ibi tó ti rí ìtàn tiẹ̀ fún gbogbo ayé. Àmọ́ àríyànjiyàn tí Aláàfin àti Olúgbò pẹ̀lú àwọn ọba míì bá Ọọ̀ni ṣe yìí kò kan àwọn Ìgbò mọ́ o. Àwọn ti gbọ́ ọ̀rọ̀ náà, wọ́n sì ti gbé e lọ. Ní báyìí, wọ́n ti ń yí ìtàn ara wọn padà. Wọ́n ti ń kọ̀wé láti fi kọ́ àwọn ọmọ wọn àti àwọn ọmọ Yorùbá àti tàwùsá náà níléèwé. Wọ́n ń sọ fún wọn pé Ìgbò ló ní Ilé Ifẹ̀, àwọn làwọn tẹ ibẹ̀ dó, pé kì í ṣe orírun àwọn Yorùbá rárá. Níbi tí a tún fẹ́ gbé ilé yìí gbà báyìí, Elédùmarè nìkan ló mọ̀ o. Lóòótọ́ làwọn ọmọ Yorùbá kan ti bẹ̀rẹ̀ sí í dìde. Wọ́n ti ń kọ̀wé kiri pé kí wọ́n yá tètè kó ìwé ìtàn burúkú táwọn Ìgbò ṣe yìí kúrò nílẹ̀ kíákíá. Wọ́n sì kọ̀wé sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti gbogbo àwọn alẹ́nulọ́rọ̀ lórí ìtàn pípa àti ìwé kíkọ. Wọ́n ní kí wọ́n kìlọ̀ fún àwọn òǹkọ̀wé ilẹ̀ Ìgbò yìí kí wọ́n má fi ìtàn burúkú dá ogun sílẹ̀, kí ìjọba tètè kìlọ̀ fún wọn pé kí wọ́n tètè fi lẹ̀ ẹ́ padà níbi tí wọ́n ti bù ú, kí wọ́n ṣe bẹ́ẹ̀ kíákíá kí ọ̀rọ̀ náà má di ariwo jù báyìí lọ. Bẹ́ẹ̀ ọ̀rọ̀ Ọọ̀ni làwọn ọmọ Ìgbò yìí ń gbé kiri o. Wọ́n ní Ọọ̀ni ló sọ bẹ́ẹ̀, Ọọ̀ni kò lè rí tì, Ọọ̀ni ló sọ pé Ìgbò ló ní Ilé Ifẹ̀, kò sì sóhun tí ẹnikẹ́ni lè ṣe sí yẹn. Àbí níbo la tún fẹ́ gbé irú eléyìí gbà o? Ọláyíwọlá Alága ló sáré yẹ ọ̀rọ̀ àwọn Ìgbò wọ̀nyí wò pẹ̀lú Yorùbá fún bòdó àgbáyé fún àṣà àtiṣe Yorùbá. Yorùbá.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà, tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye.
Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀.